Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ Ta lọ́lọ́run káàkiri àgbáláyé pátá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Èdè mo wá mo ṣe níwòrè pé etí tẹ fi ń gbọ́ wa ò ní di. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ ṣẹ̀ṣe, tẹ́ nífẹ̀ẹ́ ìran bàbá yín, tẹ́ nífẹ̀ẹ́ ìlú yín, tẹ́ nílẹ̀ yóò ní bàjẹ́, tí yín ò ní bàjẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bí a fẹ́ gbóbi sí lóbi tí wù wáyé, ó ti ń yé gbogbo ayé náà, gbogbo ayé náà ti ń rí, wọ́n ti rí i pé onílẹ̀ ló nílẹ̀, onílẹ̀ náà ló sì gbalẹ̀. Kábíyèsí Olódùmarè. Nípa àwọn ètò sáré sẹ́yìn, a béèrè ìbéèrè kan wípé wọ́n sọ pé àwa Yorùbá, àwọn ò tiẹ̀ níṣẹ́ dáadáa kan, Ànábì ló ṣe léyìí, Ànábì ló mélèyìí wá, Ànábì ló mélèyìí wá. A béèrè lọ́wọ́ wọn pé nǹkan márùn-ún tó yẹ pé Muhammad ló mú wá, ibi ọmọláṣí ti wà jújú, ayé ò ṣe kiri kan, ayé ti bàjẹ́, wọ́n ti para wọn tán nínú ayé. Wọ́n lé aláìbáwò pé Muhammadu yá máa bọ̀ lọ táyé ṣe. Àáfàá kan wá jáde pé òun fẹ́ sọ nǹkan márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ táyé pé Muhammadu ló mú wá. Òun máa sọ pé kí gbogbo ẹ̀yin olùfẹ́ wa ká tún gbọ́ nǹkan márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí Muhammadu mú wá, ìpèsè bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ dákun, ẹ mọ̀ fẹ́ tí bá mi lọ, ojú etí tẹ fi ń gbọ́ mi kò ní di, ojú tẹ sì wò mí ò ní fọ́. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá.
Dáadáa márùn tí Muhammadu gbélé ayé rẹ̀ ṣe.
Màá kàn sọ nǹkan mẹ́ta àbí mẹ́rin nínú tánàbí wa Muhammad sọ̀sọ́lọ́ tó ṣe, kó má di pé bóyá o rò pé bóyá ìwọ àkàbí, kó má rí pé bóyá o rò pé bóyá mo nídìí owó ẹ̀ rárá.
I promise the person two hundred
Ìtànàbí ṣe ó lé millions, wallahi alazim, bọ̀ má kàn jí o mọ díẹ̀ mbẹ́. Àkọ́kọ́ tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, mo ti ní mi ò ní sọ̀rọ̀ lórí ẹ̀, fídíò tí mo ṣe lánàá yẹn ti tó bọ̀. Mo wá rí comment àwọn èèyàn tó sọ pé ẹ sọ kó máa jàǹfààní fún àwọn ẹlòmíì, kó máa jàǹfààní fún mùsùlùmí mi náà tí ó gbàgbọ́ yẹ ẹsẹ̀ dáadáa. Àkọ́kọ́ tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, àkọ́kọ́ tánàbí ṣe, torá nàbí Muhammad sallallahu alayhi wa sallam ló mú Islam wá. Obìnrin láyé tẹ́lẹ̀, tẹ́ bá bí ọmọbìnrin kí Islam tó dé, wọ́n máa ń bò wọ́n mọ́lẹ̀ lóye, wọ́n máa ń pa wọ́n lóye ni. Kí ni khashiyata imulak, pé bóòlù àwọn ṣe fẹ́ tọ́ wọn, pé o àwọn olówó táwọn fi tọ́ pé obìnrin wọn ò fálù ẹ̀, wọ́n ní kò lè múdà, kò lè jà, kò lè gun ẹṣin, so wọ́n máa ń bo ọmọbìnrin tí wọ́n bá ti mú, tí wọ́n bá ti bí, wọ́n máa ń bo mọ́lẹ̀ lóye ni.
Kábíyèsí Olódùmarè, ṣe é gbọ́n tó àfa ìwí? Ó ní tí ànábì ṣe ó ló lé millions. Ó ní ṣùgbọ́n kóun wá sọ, ó ní kóun wá sọ àwọn tánàbí mú wá. Ó lákọ̀ọ́kọ́, ànábì ló mú Islam wá. Tó wá ń sọ̀rọ̀ Islam, ìtumọ̀ Islam lọ́dọ̀ Lárúbáwá ni pé salam, àlàáfíà, wípé ànábì ló mú àlàáfíà wá, wípé ànábì ló mú peace wá, ló mú àlàáfíà wá. Èyí tí mo fẹ́ béèrè ni pé ǹjẹ́ ìlú yìí ò lálàáfíà kánàbí ò tó dé? Ilẹ̀ Yorùbá, ṣé àlàáfíà àlàáfíà rárá kó rí pé ànábì dé, àbí kò sí? Ṣé nílẹ̀ Yorùbá sáà máa ń para wa ni kó rí pé ànábì dé? Àbí gbogbo ẹ̀kọ́ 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 táwọn àbá wa ní tán tó fi ń kọ́ ọmọ táyé pé láyé ìgbà yẹn ọmọ lẹ́kọ̀ọ́ lé, ẹ̀kọ́ ìta, ẹ̀kọ́ bí ẹ̀sìn bá yẹn ní ṣe, gbogbo ẹ̀ làwọn ọmọ ní láì tiẹ̀ rí ka ìwé kan rárá, láì ka kéwù kankan, sànàbí ló kọ́ wa. Ó wá sọ wípé ànàbí ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá ti bí ọmọ obìnrin, wọ́n máa ń bò mọ́lẹ̀ ni, àwọn máa pa ọmọbìnrin ni, ṣùgbọ́n ànàbí ló wá mú òpin sí pípa ọmọ obìnrin. Ẹjọ́ nílùú wo wọ́n ń jà lọ́rùn? Ọ̀nà bó ló wá gbà káyé o? Ìlú bóńlẹ̀ Yorùbá ló ti gbọ́ pé wọ́n mọ́ tí wọ́n bá ti bímọ, wọ́n máa pa á. Ànàbí ló wá mú wa pé ẹyẹ ẹ má pa ọmọbìnrin mọ́ o lọ́lẹ̀ Lárúbáwá tí wàá jọ̀ dákun. Tẹ́yìn bá fẹ́ mú reference kan wá, ó kàn ní wá sọ̀rọ̀ láyìn kó a mọ̀ sọ pé yẹn ṣebí inú Kùránì yín, Kùránì gàlà yín, tó wá fẹ́ sọ nǹkan, kọ́kọ́ ọ̀kọ́ kà jáde nínú Kùránì wípé ibi báyìí báyìí ni nínú súrátù báyìí ànàbí sọ pé kó má pa ọmọbìnrin mọ́. Ò ní mọ ọ̀rọ̀ tí àwọn àáfàá rẹ sọ fún ọ lórí mọ́ mọ́rọ̀ wà látòrí fún wa mọ́, torí pé mùsùlùmí ni ọ́, ó sì fẹ́ defend ànàbí. Tó fẹ́ defend ànàbí, ìwé tó mú wá náà ló fi defend ẹ̀. Ó wá sọ pé wọ́n máa ń pa obìnrin kí ànàbí ò tó dé. Ṣé nígbà tànà kí ànàbí ò tó dé, tó bá pọ̀ obìnrin lẹ̀ ládùúgbò wa, ṣé ń pa ilẹ̀ Yorùbá ni? Ṣé ilẹ̀ Yorùbá ló gbọ́ pọ́n sí pọ̀ obìnrin? Kò gbogbo tá ànàbí mú wá ó kàn wá. Ẹ̀yin tí bí lẹ́sàn yọjú náà kò kàn wá. Wọn bá máa pọ̀ obìnrin lẹ́gbàá wọn. Ànàbí tó wáyé pé ó ipò lọ́kàn débi pé ó ní ìgbà tó bá wọn tán pọ̀ obìnrin, wípé ó wá ní wọ́n mọ̀ pa obìnrin mọ́. Ẹ máa gbọ́, nígbà tó wá ní wọ́n mọ̀ pa obìnrin mọ́, nígbà ànàbí wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu, ó wá lọ ń pọkùn. Ànàbí wọ́n mọ̀ pọkùn pọ̀bìnrin mọ́, òun lọ ń pọkùn. Nígbà tánàbí ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu, kí ni ṣe? Wọ́n lọ ń jagun. Ẹ̀mí èèyàn tánàbí pa lójú ogun, ṣẹ́mi èèyàn tí ànàbí fìdá pa ọkùnrin?
Ó ní mọ̀ pọ̀ obìnrin mọ́, ẹ̀yẹ ẹ̀yìn obìnrin, ẹ mọ̀ dàgbà, ẹ mọ̀ dàgbà. Nígbà àwọn ọmọbìnrin wa dàgbà tán, àwọn tó yẹ kó àná kó mọ fẹ́ wọn, ànábì ti fi wọn pa, ó ti bẹ́ wọn lórí lójú ogun. Nígbà ó wá bẹ́ wọn lórí, ó ní mọ̀ pa àwọn obìnrin kó lè bá àrí wọn fẹ́ nígbà tó ti pa àwọn ọkọ wọn. Ẹ tó wà peaceful, tó lálàáfíà, tẹ ló mẹ́sìn ìmọ̀lẹ́wà, tẹ ló mẹ́sìn àlàáfíà wà, òun wá ní kó mọ̀ pọ̀ obìnrin mọ́. Àbí nígbà táwọn ọmọbìnrin yẹn wá dàgbà, àwọn ọkọ tó yẹ kó fẹ́ wọn, Mọ̀mẹ́dì wá lọ bá wọn jagun. Wọn lọ jagun Bádù, ó jagun Sàyírì, ó jagun Sọ̀búrì, gbogbo ogun wa ta ló jà? Òjìṣẹ́ Ọlọ́run tí ń pa àyàn, tí ń jagun, tí ń pa àyàn. Àwa ní rẹ́fẹ́ǹsì ibi tí Muhammed ti jagun tó ti pààyàn. Ó ti pààyàn jù. Ó wà ní Suratu Tauba, Suratu chapter 9 verse 5. Ó wà ní Suratu Muhammed, Suratu 47 verse 4. Màmá sọ bí àwọn tí ànábì ti pààyàn, àpààyàn. Suratu Muhammed yẹn ló burú jù. Suratu chapter 47 verse 4. Ó ní ẹ pa àwọn tẹ bá tún kó, ẹ tún dìwọ̀n mọ́lẹ̀. Inú Kúránì mo ń sọ, mi ò bá yín sọ àdìtì. Ó ní ẹ pa wọn, àwọn tẹ bá kó, ẹ tún kó wọn mọ́lẹ̀, ẹ tún gba ransom lọ́wọ́ wọn.
Àlàáfíà tó wá ló mú wa gan-an lẹ́yìn Saudi, ìlú wo náà ti gbà Islam tí àlàáfíà ti gbòòrò?
Àbí ọ̀yá, lẹ́yìn Saudi Arabia táwọn fi Islam kàṣà tún tiwọn, ẹ sọ Arab nation tí àlàáfíà tún ti ń jọba lẹ́yìn àwọn ìlú tó lálàáfíà, àwọn ìlú tí Arab ò tẹ̀ ni, ìlú tí Lárúbáwá tí Islam bá ti fẹ́ dominate, tí ìlú bá lálàáfíà, tí ìlú bá lálàáfíà tẹ́lẹ̀, ìjọ tí Islam bá gba Islam láyé, tí Islam bá ti ń dominate, àlàáfíà ìlú yóò di fíafíà. Haúsá ò yẹranko tẹ́lẹ̀ kí wọ́n tó gba Islam, wọn ò yẹranko. Nígbà tí Islam délé Haúsá, tó wá di pé Islam wáyè wálẹ̀ nílé Haúsá, tó náà béèrè lọ́wọ́ kan lórí TikTok pé ní Nàìjíríà ibo ni mùsùlùmí pọ̀ sí jù? Ó nílẹ̀ Yorùbá ni. Ipe ibo ló lálàáfíà jù ní Nàìjíríà? Ó nílẹ̀ Yorùbá ni. Ibo mùsùlùmí pọ̀ sí jù? Ó nílẹ̀ Yorùbá náà ni. Kò fẹ́ sọ pé ní Haúsá ni kò lálàáfíà Nàìjíríà. Gbogbo ara sì mọ̀ pé ilẹ̀ Haúsá ò lálàáfíà. Wọ́n fẹ́ tako Haúsá, wọ́n ti di pé ìmọ̀ ìwé ó ń tako ìmọ̀ Islam. Ipa ọmọ tó bá ti mọ̀wé kò ní tẹ̀lé pọ́lísì pààyàn-pààyàn tó wà ní Islam. Haúsá wá kóra wọn jọ máwọn ọmọ Fúlàní, wọ́n wá lọ dá Boko Haram, làwọn pè ní Boko Haram. Wọ́n á ní àwọn ò fẹ́ káwọn ọmọ wọn kàwé mọ́ pé búùkù Haram ni o. Wọ́n wá kó Boko Haram jọ, wọ́n fẹ́ máa kéwú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lọ Syria, ẹ Palestine, Iran, Iraq, Turkey, Bangladesh, gbogbo ìlú Egypt, gbogbo ìlú tí Islam ti tẹ̀dó báyìí, ogun ni.
Iran, Iraq.
Tó bá jẹ́ pé tòótọ́ àìmọ̀mọ̀ pààyàn, àlàáfíà ni Muhammed mú wá, ìlú tí Islam bá wà ló yẹ kó tẹ̀síwájú jù, òun ló yẹ kó lálàáfíà jù. Ayé ò jagun mọ́, àwọn Islamic countries sì ń jagun. Kí wàá mọ̀ mú wá káyọ̀ pé kò tiẹ̀ wá rí mú wá gan, ká ní tòótọ́ is a very good prophet, despite pé ó jẹ́ good prophet, tẹ̀sí mọ̀ pé tòótọ́ wá pé Ọlọ́run ló dáwọ́ra wá tí tálá ò sí láìkẹ́ tòótọ́, kò yẹ kó jẹ́ pé sòfà tẹ́ pé Islam ti wọnú ìlú yẹn, kò yẹ kó jẹ́ pé ẹ̀wọ̀n ti mọ jagun mọ́. Ṣùgbọ́n òun gan ìgbésí ayé ogun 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 ni. Nípa èso wọn láti mọ̀ wọ́n, nípa bí bá ṣe gbé náà, bí wọ́n ṣe ń gbégbèsè ayé láti mọ̀ wọ́n. Ẹnìkan wá wá ọmọ ogun wá, ogun ogun ogun, àpẹẹrẹ rẹ̀ sì ó sì tún wá ń tẹ̀síwájú. Gbogbo òrùn tí Islam bá ti ń rinlẹ̀, ìpànìyàn, ìgbésùnmọ̀mí ni. Kí wàá láyé fi ṣàpẹẹrẹ pé à Islam má làáfíà wà, tí nígbà tó jẹ́ pé gbogbo òlù tí Islam wà kò sí ètò lálàáfíà ní gbogbo ẹ̀. Kò wá sọ pé Islam ló mú àlàáfíà wà àti pé wọ́n máa pààyàn tẹ́lẹ̀. Níbo ṣé ilẹ̀ Yorùbá wọn ti ń pààyàn tẹ́lẹ̀? Àti pé èyí tó wá ní wọ́n pa gan nílẹ̀ Arúgbó tó ní wọ́n ti ń pààyàn kí Muhammed tó dé wọn lọ mú ibi tó wà ní Kùránì wà pé wọ́n ń pààyàn tẹ́lẹ̀. Muhammed ló ní kó mọ́ pààyàn mọ́. Muhammed ló ní kó mọ́ pààyàn mọ́, ó ní kó mọ́ pọ̀bìnrin mọ́. Ṣé rí àwọn pípù yìí? Ah, ah, oh, oh, Mùsùlùmù ṣé gbọ́dọ̀ oh, oh, ah, ṣé ẹ mọ̀? Ah, kò yẹ kéèyàn gọ̀. Ó ní Muhammed ló ní, ó ní wọ́n mọ́ pọ̀bìnrin tẹ́lẹ̀ ni, Muhammed ló mú kó mọ́ pọ̀bìnrin wa mọ́. Ẹ jọ̀ọ́, ta ló mú Muhammed? Sọ́kùnrin ló ní Muhammed? Wọ́n máa ń pọ̀bìnrin lẹ̀ ládùúgbò wa. Ah, sórí mú téèyàn bá lè ronú ẹ̀ṣẹ̀ ni o. Ah, ẹni tí ò bá lè ronú, ó yẹ kí wọ́n ní wèrè o, kó sì ní o, kó sì mọ̀ bọ̀. Ẹ̀yẹ ṣé bí obìnrin ló bí Muhammed? Ṣé ọkùnrin ló la? Ṣé Muhammed sọ jábọ́lá lójú sọ́mọ̀ ni? Ó sọ ṣé ó ní kí wọ́n nílẹ̀ ládùúgbò wa tá ti kọ́ bí ọmọbìnrin, wọ́n máa pa wọ́n. Muhammed ló ní kó máa pa ọmọbìnrin mọ́. Bó wa wọn ṣe bí Muhammed? Sọ́kùnrin ló bí Muhammed? Muslim àti irọ́. Táyé pé nípa ìdí èyí, èmi takò pé ó ní wọ́n ń pààyàn lárúbáwá tẹ́lẹ̀ kó tó dé, òun ló stop ẹ̀. Táyé pé wọ́n ń pa obìnrin lárúbáwá tẹ́lẹ̀.
Obìnrin ló bí o, kì í sọkùnrin ló bí o. Àmínà ìyá rẹ̀, ó yẹ kí wọ́n ti pa Àmínà dànù. Ìyàwó Àbútọ́líbù tó tọ́ dàgbà, ó yẹ wọ́n ti pa dànù. Torí iṣẹ́ rí àwọn kinní ìwé ìrònú, ẹ jẹ́ ń gbọ́n tó sọ síwájú. Gbogbo ayé ti rí sí pé wọn ò fìgbà kan pọ̀ obìnrin rí pé kò wọ́n fìgbà kan sọ pé yá kó mọ̀ pọ̀ obìnrin tẹ́yà pé wọ́n ti ń pọ̀ obìnrin, wọn ò ní bí obìnrin ló sá bí. Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Ànábì wa Muhammad sọ̀sọ́lọ́ ló mú Ìsìlámù dé. Lọ́lọ́run sọ nínú Àlùkùránì, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, pé wala taqtulu awladakum khashyata imlaq nahnu narzuquhum wa iyyakum. Pé ẹ má pa àwọn ọmọ yín mọ́, àwọn náà ọba lọ́ba tí í ṣe ìjẹ́ ẹ̀mú fún yàn. Ẹ má torí yóò ṣe, ẹ má pa yóò sì kẹfì máa bu àwọn ọmọbìnrin yín mọ́lẹ̀ lóye. Ló fi jẹ́ pé gbogbo ọmọbìnrin tẹ́lẹ̀, wọ́n máa ń bò wọ́n mọ́lẹ̀ lóye tí wọ́n bá ṣe bí wọn ni wọ́n pa wọ́n lóye ni. Ìsìláàmù tánàbí Muhammad sọ̀sọ́lọ́ tó
Irọ́ ló ń paṣẹ wo ọmọbìnrin yẹn kan ló yẹ sọmọkùnrin ló bí ànábì ni. Ṣé wọ́n tọ́ ànábì jáde lórí oko ni kó yẹ parọ́ òsì máa èèyàn ẹlẹ́nu jẹ̀bẹ̀tẹ̀ wọ́n parọ́ mọ́jọ.
Múdé ló kọ̀ fún wọn bí ẹ má pa ọmọbìnrin lóye mọ́, ẹ má pa yóò sì mọ́. Àwọn ọlọ́ọ̀bá là á ṣe jẹ́ ẹ̀mú fẹ́dà, àwọn ọlọ́ọ̀bá làbẹ́dà gbọ́ bùkátà rẹ̀. Tí tó bá jẹ́ pé Ìsìlámù, ànábì ò mú Ìsìlámù wá ni, ìwọ tó ń sọ̀rọ̀ gan, bóyá ìyá tó bí ẹ gan, bóyá wọn ò bá ti bọ̀ àwọn náà mọ́lẹ̀ lóye. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ànábì ló gba gbogbo ọmọbìnrin lọ́wọ́ ọkú, tòró ló mú Ìsìlámù wá. Gbogbo ọmọbìnrin tí wọ́n bá ti bí wọn tẹ́lẹ̀, ẹ lọ kàtàn, wọ́n bò wọ́n mọ́lẹ̀ lóye.
Gbogbo ọmọbìnrin náà bí, ànábì ló gbà lọ́wọ́ kú, olóògbà ìyá tó bí náà lọ́wọ́ kú. Kódà ìyá tó bí gan òun kò bá ti kú.
Ó ń gbìyànjú láti sọ pé mọ̀lẹ́bí ìdílé olòṣì ni wọ́n ti ń pa ọmọ. Ìdílé tí Muhammed ti wá, ṣé olówó ni wọ́n bẹ̀ ni?
Yẹ ni ọlọ́lọ́lọ́ fi sọ pé wala taqtulu awladakum, ẹ má pa àwọn ọmọ yín mọ́. Ó jẹ́ nǹkan àkọ́kọ́ tí Ànábì wa Muhammad sọ̀sọ́lọ́ tó ṣe ní tó lágbára. Ẹ̀kejì tánàbí Muhammad sọ̀sọ́lọ́ tó tún ṣe, òun náà ni rahmatuhu sallallahu alayhi wa sallam, ìkẹ́ ànábì, ìkẹ́ ànábì. Ọlọ́ni wa ma arsalnaka illa rahmatan lil alamin, àrùn wo ànábì iṣẹ́ àfikọ́ ọmọ jẹ́kẹ̀ fún gbogbo ayé pátá. Ìkẹyìn wa débi títí tí dáhùn ànábì fi wá tún Níkẹ́ débi orí ẹranko. Ànábì ni wa idha qataltum fahsinul qitla. Tẹ bá fẹ́ pa nǹkan, tẹ bá fẹ́ pa nǹkan, ẹ pa wọ́n dáadáa. Ẹ fi tó bá jẹ́ pẹ́ran lẹ fẹ́ pa, ẹ fi kinní bò wọ́n lójú, ẹ wánú sallallahu alaihi wasallam. Ẹ wo tẹ́yìn ẹlẹ́bọ, tẹ́yìn aláṣìṣe tẹ́ ń pera yín lóríṣẹ́ yìí, ẹ wo tẹ́ bá fẹ́ pa ajá bọ̀gún ni, ẹ rí bẹ́ẹ̀ ṣe mú ajá. Ànábì ni wal yuhidda ahadukum shafratahu, ìtẹ́ni kọ̀ọ̀kan yóò bá ẹ pa nǹkan kó pọ́n kó mú. Ẹ rí báwa mùsùlùmí ṣe pa nǹkan ni, ẹ rí bẹ́yìn ṣe pa nǹkan ni. Ajá tí ó sẹ́ńtẹ́ mú adá tí ò mú tẹ́tẹ̀ fi bí orí ẹ̀ lójijì, tẹ́lẹ̀ fi ń bọ̀ gùn. Ìkẹ́ ànábì sallallahu alaihi
Ṣé ẹgbọ́n kejì ó lálẹ́ fi ní kẹ́lẹ́ yìí pé ànábì ló kọ́ wa bá ti mọ́ pa nǹkan tá a fẹ́ pa ẹran. Ó lálẹ́ bí ní tá a fẹ́ pa ẹran, ẹ pa ọbẹ̀ yín kó mú. Wọ́n ti àti wá sànàbí di lẹ́jẹ̀ndì débi pé ànábì Olúwa lè sọ pé wò ó, tó o bá fẹ́ bóbi sùn, o gbúdọ̀ yọkọ ẹ jáde. Ẹ yọ ntí sọ̀rọ̀ yìí lè bá ànábì sọ pé nǹkan tó a fẹ́ bóbi sùn, o gbúdọ̀ yọkọ ẹ jáde kókó ẹ lé tọ̀tọ̀tọ̀tọ̀ kó tó tì bọ̀. Ẹ̀yin náà gbọ́dọ̀ kọ́ mo sọ wọ́n sọ pé tó a fẹ́ pa nǹkan kó bẹ̀ tó kó mú. Ẹ̀yin náà wò ṣé wọ́n sọ pé ṣé kí Muhammed tó dé, wọn ò tí mọ rúbọ bí wọn ò tí mọ pa nǹkan. Muhammed wà sọ pé ẹ kẹ bá ti fẹ́ pa nǹkan, ẹ fàánú pa á, ẹ sáré lọ mọ́bẹ kó mú. Àwọn tí ò bọ́pọlọ mu mo sì mọ kọ́ ẹni tó fẹ́ pa nǹkan nígbà kó mọ́bẹ tó mú láti fi pa nǹkan. Ẹni tó fẹ́ pa nǹkan tó bá fọ̀bẹ tí ò mú pa, ó léwu fún téèyàn bá fẹ́ pa ẹran àbọ̀ fẹ́ pa màlúù, kó fọ̀bẹ tí ò mú pa, ó léwu fún ẹni tó pa nǹkan yẹn gangan. Kì í sọ̀rọ̀ pé ìyẹn ọ̀rọ̀ common sense ni. Ó léwu fún ẹni tó pa nǹkan yẹn gangan nígbà tó yọ tí ò bá yẹ tè dù àbí kó dùjá àbò dú kékeré tí ẹ bá fi lè dìde mọ́ lọ́wọ́ àga màlúù tó bá dìde mọ́ yẹn lọ, tó bá dìde mọ́ yẹn lọ, èyí ò lè mú tì. Tó bá sẹ́ni yẹn wò ó, yóò pa ẹni yẹn dànù ni. Ọ̀rọ̀ common sense, ó fẹ́ pa màlúù. Ọ̀dà àwọn kan wá bàtà pé ìbọn làwọn fi máa pa màlúù, táyà pé kò bọ̀bọ̀ lórí ni pa, yóò sì kú lẹ́ẹ̀kan náà. Ànábì ló kọ́ wọn kí wọ́n tó dé. Kánàbí tó dé, wọn ò tí mọ jẹran màlúù, wọn ò tí mọ jẹ ewúrẹ́. Ó ní táwọn ológun tá a fẹ́ pajá ń wà lọ wádà tí ó mú ṣẹgbọ́n ẹ sọ̀rọ̀, ẹgbọ́n sọ̀rọ̀ nù, ẹ sọ̀rọ̀ nù. Níbo lẹ́yìn tán ní tí ibùdó ẹ̀yìn tán ti fẹ́ bá já tí wọ́n lọ má dà tí ó mú rí? Kí ṣé dandan ni ká ẹ sọ̀rọ̀ ni? Ànábì ó kọ́ ọmọ sí mọ́ láàánú bọ́n ṣe mọ́ láàánú ẹranko, ṣùgbọ́n kò kọ́ wọn bá ṣe mọ́ láàánú èèyàn, kò kọ́ wọn bá ṣe mọ́ láàánú èèyàn, kò kọ́ wọn bí bẹ́ẹ̀ sọ ní mọ̀ kí ọmọ ọdún 6 mọ́lẹ̀ tí ó mọ̀ fún kó ní ìdí, kò kọ́ wọn léyìn, ṣùgbọ́n kọ́ wọn bá ṣe lè láàánú ẹranko, kò kọ́ wọn bá ṣe lè láàánú èèyàn. Ó ní àwọn àmì ìjagun ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn náà, ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn náà. Ó lè pa àyàn, ṣùgbọ́n kò lè pa ẹranko. Sọ̀rọ̀ nu lórí tiẹ̀ náà, ọ̀rọ̀ nu. Ànábì lè pa àyàn, kò lè pa ẹranko. Ànábì ìdí sọ fún wa pé ọ̀bẹ tó mú, ọ̀bẹ tó mú táyé báyàwó ẹ̀sìn, ànábì sọ pé yájọ kó ta fọwọ́kọ mú. Ṣé ẹni gbogbo wọ́n mọ sọ̀rọ̀ bí ẹni pé àwọn ẹni táwọn bá sọ̀rọ̀ yẹn kò sí yẹn kan lórí ẹ̀ tẹ́lẹ̀. Mùsùlùmí mọ̀ sọ bí ẹni pé ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn kò sí yẹn kan lórí ẹ̀ tẹ́lẹ̀, kò mọ nǹkan kan. Kó wá wù báyìí sáà mọ̀ pé kódà kó wá fẹ́ bẹ́yàwó ẹ̀sùn, ó pa àfà ìlú àfà, mo ti lórí ibùsùn o, ẹ mo ti gàlé lórí o, bó o ní ṣe ṣe tán. Wọ́n mọ̀ sọ̀rọ̀ bí ẹni pé àwọn tí èèyàn bá sọ̀rọ̀ kò sí yẹn kan lórí wọn. Dáńbẹ́ fọmọ tí ó gbọ́n.
Ló fi jẹ́ pé kò sí mùsùlùmí tẹ̀rí tí ò ní níkẹ́. Mùsùlùmí tẹ́ bá rí tí ò ní kẹ́ ọmọlàkejì, mùsùlùmí jákujàku ni. Torí tànàbí wa fi kọ́ wa nínú ẹ̀sìn wa náà ni arahma, ìkẹ́, ìkẹ́ tó tún débi ẹranko. Ànábì ni wa idha qataltum fahsinul qitla. Tẹ́ bá fẹ́ pàǹkẹ́, pa wọ́n dáadáa, ẹ má pàǹkẹ́ bí àǹkẹ́fẹ́ rí ṣe bí ajá sógun, gẹ́gẹ́ bẹ́rẹ̀ ajá sógun. Kí ló tún jù báyẹn lọ?
Ó tún lọ síwájú pé kó má pa ẹran gẹ́gẹ́ bí àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ajá fògùn. Torí ẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, táyé pé ó lè ronú dáadáa tí èbí àwọn ronú fún un nínú ẹni tó mú àdá tó bí ajá fẹ́ẹ́ lẹ́ẹ̀kan náà, àtẹni tó mú ọ̀bẹ tó ń fẹ́ pa àgbò tí ń rìn tí ń rìn tí ń rìn. Ẹjọ́ ẹ dákun, ikú èwo ló fast jù mbẹ́? Bóyá olóòlà àmọ́ pajá, àbí tá a bá fẹ́ pajá, tá a bá dà tá a bẹ́ lẹ́ẹ̀kan náà póò tó bẹ́, àti ẹni tó ń fi ọ̀bẹ ẹni yẹn ọrùn àgbò tágbò ń ṣe báyìí tí ń ṣe báyìí tí ń ṣe báyìí, èwo ló rọrùn? Ikú wo ló rọrùn jù mbẹ́? Àti lo common sense fún Muslim lógún. Ọmọ mùsùlùmí tó ní doctor, tó ní PhD, àtọmọ primary three, ẹgbẹ́jọ ni wọ́n. Orí ọmọ primary three gan tẹ̀ tó pé jùlọ, tí ọmọ primary three tí ó ti gbà Islam yẹn yóò lè ronú fún rẹ̀ wọ́. Àwọn MPhD tó bá ti gbà Islam yóò mọ̀ ronú dídì dìrín ni. Ẹgbẹ́ síwájú, ó fẹ́ sọ last word.
Òun náà ni sílíkùhù sallallahu alaihi wasallam, òdodo ànábì wa Muhammad. Ló fi jẹ́ pé mùsùlùmí tó bá ń parọ́, mùsùlùmí jákujàku ni. Ìta ànábì wa fi kọ́ wa náà ni òdodo, òdodo. Before kan tó gbé ànábì Muhammad sọ̀sọ́lọ́ dìde lójíṣẹ́, ìní gbogbo ara Maka pátáǹgbà tó wà kékeré ní ẹni lọ́mọ tọ́jú nǹkan sọ́dọ̀ ẹ̀. Kọ́ wá tọ́jú nǹkan sọ́dọ̀ ànábì ní 10 years, ànábì ẹ̀ bá wọn dásà àtọwọ́ olówó àtọwọ́ ara ẹni kọ́ lọ́mọ fi kọ̀ọ̀kan mọ́ wa. Tó bá tọ́jú nǹkan sọ́dọ̀ ànábì fún 10 years, sọ́ọ̀bà lọ gbà tó ṣe gbé fún yẹn náà ni. Tó fi jẹ́ pé gbogbo wọn kèfèrí testify. Ló fi jẹ́ pé òdodo yẹn lànábì fi kọ́ gbogbo mùsùlùmí pátá. Ló jẹ́ pé mùsùlùmí tó bá ń ṣèjàmbá, tó bá ń parọ́, tó bá ń jalè, mùsùlùmí jákujáku ni. Torí ànábì sọ̀sọ́lọ́, ànábì sọ nínú hadith pé law anna Fatima, ọmọ ànábì ni Fatima, ànábì ni tó bá jẹ́ pé Fatima ọmọ mi tí mo nífẹ̀ẹ́ sí jùlọ, sarakot, tó bá jalè, laqata Muhammadu yadaha, èmi ànábì ò gé ọwọ́ ẹ̀, sallallahu alaihi wasallam. Òdodo wo lójú bẹ́ẹ̀ lọ?
Ibi tó sọnà ti dé, èyí tó fi kẹ́yìn, ó ní ànábì kórìíra olè, àti pé pàápàá tẹ́ ẹ bá fowó sí ọwọ́ ànábì 10 years, ẹ bá lọ́wọ́ ẹ̀ padà. Ẹ dúró, kí wọ́n ní abímọ lẹ́ni, abímọ lánàá, olówó bá wa ṣeré kó tó dáyé ńkọ́? Kí mọ̀mọ́dò tó dáyé nílẹ̀ Saudi, wọ́n bá ti pawó tiwọn, wọ́n kàn lọ dà omi, àbí wọ́n kàn kóbì kan, àbí wọ́n lọ sọ́nù. Nígbà tí Muhammadu wá dáyé, gbogbo ará Saudi pátá wọ́n yẹn sọ di báǹkì nu, àbí wọ́n sọ di bàbá alájọ. Èwo náà sọ di Muhammadu jù mẹ́? Ṣé ńgbà ṣé kó tó dé Saudi, àwọn ará Saudi yóò kàn gbowó wọn lẹ̀, wọ́n sì filẹ̀ máa lọ ṣiṣẹ́, wọ́n gbowó wọn lẹ̀. Nígbà tó wá dé, ó wá di báǹkì, ó di bàbá alájọ. Torí nítọ́kùnrin sọ kò yé òun gan, tó bá yé ni, mo kó fún ọ, kó bá mi kó dání, mo fẹ́ gbowó padà lọ́wọ́ ẹ̀. Ó ṣe di pé ẹ ẹ ẹ o èyí ṣe wá ó ṣe di èyí ṣe di sẹ́rere. Mo kó fún ọ, bá ń kó dání, mo fẹ́ gbà padà, ó wà á rí kó fún mi. Ṣé ìyìn tó tọ́ ni kí n kówó fún yàn dání kí n fẹ́ gbà padà? Tó bá sẹ́yìn bá kó fẹ́ mi tó fẹ́ gbà padà, ṣé kí wọ́n fẹ́ pé ẹ mo ti lò ó, ṣé ó ní kó bóun lò ní? Àti pé ṣé èmi tí mo kó fún yẹn tó kó fún yẹn jẹ́ báǹkì?
Tí ó bá jẹ́ ìrówó dá padà, sẹ́lómi ò tún padà kó fún lọ́jọ́ mi.
Àbí tí ó bá rówó dá padà gan sí bẹ́ẹ̀ ni ẹlòmíràn rówó sẹ́lòmíràn kò fún jọ́jọ́ mi ni. Àwọn nǹkan tẹ́ pé nǹkan tó tọ́ normal thing ni, Nọ́mbà tí ní pé kó fún yẹn, àwọn ọlọ́jà nìyẹn, lọ́jà wọn kò fún yẹn. Ṣẹ̀ṣẹ̀ tiẹ̀ wà nù láyé tálájọ ti pọ̀, láyé tálájọ ti pọ̀. Ah, iṣẹ́ tí Muhammed ṣe sọ fún ẹ, iṣẹ́ alájọ ni. Bí ìgbà tí ẹ̀ ń gbàjọ ibi tí alájọ pọ̀ dé láyé ń sìn, àwọn yóò tún kówó lọ sọ́kọ́ bá lájọ báǹkì, wọn tún kówó lọ. Muhammed ní báǹkì ó yá o, Muhammed ló mọ̀ òótọ́, òun ní báǹkì. Nígbà Muhammed ti wá lọ, àwọn yóò bá fowó pamọ́ mọ́, owó àwọn èèyàn bá ń sọnù, àbáyọ̀ bá ti pa owó sì lọ dòómi tó yẹ pé Muhammadu ti lọ. Èèyàn tó wá lú ayé tó wá lo 62 years, àbí kí ló lò? Ṣé 62 ló lò àbí 64? Èèyàn tó wá yẹ tó wá lo 62, 64 years. Ẹ wá ń sọ̀rọ̀ pé ẹ gbogbo ohun tí wọ́n ń ṣe, owó tó ń kó pamọ́ kí wọ́n tó bí ọ̀run àtọ̀run ló tiẹ̀ ti ń ṣe báńkì, ó délé ayé ó ń ṣe báńkì.
Wọ́n ló lóòótọ́ ni nílẹ̀ tí wọ́n ń bí sí lélẹ̀, àwọn àgbàlagbà wọ́n gbọ́n mọ wípé wọ́n kọjá lẹ̀, wọ́n kó tí wọ́n tà síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, kẹ́yìn ó tiẹ̀ lẹ́yìn tí ó tiẹ̀ tí ì pẹ́ yìí ni gbo Muhammadu, ẹ̀yin rí Muhammadu nìkan bí olóòótọ́, ṣùgbọ́n lẹ́yìn Yorùbá ń bí ọ̀rọ̀ 90s 80s yóò ti pẹ́, gbogbo pátá olóòótọ́ ni wọ́n tí wọ́n kọjá lẹ̀, tí wọ́n sì kó agbọ́njúmọ́ kí wọ́n kọjá lẹ̀, kí wọ́n kó owó iye tí wọ́n tà sí tẹ́nìyàn kò sì ní jì. Wọ́n wá àtìgbà tí Muhammadu ti wáyé, wá àtìgbà táwọn Saudi ti corrupt, tẹ́fi lè ríru Muhammadu, tẹ́fi lè ṣẹ́ríṣì ríru Muhammadu pé ẹ àwọn kówó sí dá lọ́wọ́. Láyé àtijọ́ kí Muhammadu tó dé lọ́dọ̀ wọn, tí wọ́n bá pawó wọn, kò sí mísì láti ń kówó pamọ́. Nígbà Muhammadu ti wá lọ, wọ́n bá lọ nígbà tí Muhammadu wá lọ, Muhammadu wá lọ wá ẹlòmíì pé èsì wọ́n bá ń gbowó tí máa tilẹ̀ wọ́n ló mọ̀ gbowó. Táyé pé ní Saudi lónìí báyìí, àkáǹtì Muhammadu wọn kówó sí.
Record èèyàn mélòó gan-an lè rí nígbà ayé rẹ̀ tó bá kówó pamọ́?
Kò, irọ́ ni, irọ́ ni, irọ́ lásán ni.
Torí pé èèyàn kan ti kówó sí lọ́wọ́, ó ti di báǹkì.
Àní tẹ́bí tó bá kó fún tí ìbàdàn kó lẹ̀, wọ́n sì pariwo lè lé lórí, ó sì á le. Ó bá kó fún tí màá kó rí wọ́n ìsọdọ̀ lè kó fún ọkọ mọ́rọ̀ wọ́n kó padà, ó ti dólè nìyẹn. Òfò ẹ̀fẹ́ máa tìfẹ́ ní Muhammadu gbé èso lè. Nígbà tán lọ jagun, gbogbo kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n tú, gbogbo àwọn nǹkan tó kó lójú ogun tí Muhammadu pín tán fi lé Muhammadu. Àbẹ́ ìwé tí kàdí ti ẹ débẹ̀. Muhammadu ló wá sọ pé ẹ kódà kó jẹ́ Fatima ọmọ òun ló jalè, ẹ̀wọ́ ni mo bẹ́wọ́ ẹ̀. Ó wá dó ọmọ ó ẹ ẹ ó ó ẹ.
Arọ mélòó ló wà ní Saudi báyìí?
Ẹ mọ dá lóhùn. Ẹ wọ́n ní kíní kan mọ ọmọ kíní kan mú ọmọ tòdò ọ̀yà kí mọ́lẹ̀, ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ọmọ tòdò ọ̀yà kí mọ́lẹ̀. Ọmọ mọ̀ mélòó wa Muhammadu wa bẹ́ lọ́wọ́ torí pé ó jalè àbí torí pé ó wà kan. Ṣùgbọ́n ó lè bá àwọn kèfèrí, ó lè bẹ́ wọn lórí, ó lè bẹ́ wọn lójú. Muhammadu Central Bank, Central Bank kọ́, World Bank ni. Àwọn Saudi ní mọ̀ pàkàtí Muhammadu sì kó pamọ́ sí nísìn. Kábíyèsí Olódùmarè, kábíyèsí fa ìlú Ìjẹ̀bú la wà nílé iṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye?
Ẹ ṣe àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún, àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní powder, a dẹ̀ ní capsule.
Ṣe eléyìí mú ló tún polówó tó pè ní awogbarun, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogbarun yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mú ní gbogbo tẹ̀lé lásán látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti móbi wọlé tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ?
Ṣé mo wá
Ah, ìyẹn wà nílẹ̀ tó bá rí pé yẹn òun lélẹ̀, Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ló wà lómi tó tún wà lórí ẹ̀fọn.
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ́ eléyìí, ah, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, Tẹ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe. Àbí kẹ́gbẹ́ yẹ̀wò ní o, kẹ́gbẹ́ yẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ bá fẹ́ kú bí nǹkan kan látara obì àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí, bó ṣe wà báwo, ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè, ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abí àǹgà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí, bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú, tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí, ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹkún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni bọ́. Bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìrìn díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa ti tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù. Ẹ̀ ṣé ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí sí àwọn eléyìí?
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé lẹ́yìn ìṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àníṣe mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó bẹ́ẹ̀ ayé kan ló tì mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀ka tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní túdé yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. Tó bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, á ní ní powder, dẹ̀ ní olóyin tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túdé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ ti rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwa ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábánikà máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òbí sú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán, torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni tẹ́ tójú bá ń yún, lójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó dèbí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn táwọn owó sẹ́ẹ̀ wà wípé àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di tablet, wọ́n sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wájú wo ní bàjẹ́.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́, ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá.
kọjá. Ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Sọgẹrẹ ṣé àkáǹtì Mọ̀mọ́dù tó sáfíìsì kó pamọ́ sí ìsìn Mọ̀mọ́dù, wọ́n wá kówó fún un, kò wá rí iná jẹ, ó wá dá padà, ó jẹ̀bi tí ò lọ fi ra súùtì àwọn.